Ẹ rí i pé àti ìgbà tí ó ti lọ tó ti lọ get ọmọ ní Dayọ̀ ti ń fẹ́ wá fún mi, ló ṣáà ti fẹ́ wá attack mi, ló ti fẹ́ fi mí gba donation. But for those of you tẹ́ máa ní ẹ ṣé gbogbo èèyàn ló máa reply, ìwọ ò ní sùúrù ni.
Ah. Àǹtí Lizzy Anjorin, wọ́n ti dá Dayọ̀ lóhùn o nípa ọ̀rọ̀ tí ó sọ sí Sister Lizzy. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan tí àǹtí Lizzy, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Dayọ̀. Àwọn lọ́dẹ̀ sọ̀rọ̀ nípa àwọn onítìátà orí ìtàgé ilẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ wá nǹkan kẹfì lé kẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ẹ wòrọ̀ tí Lizzy sọ sí Dayọ̀ yéè ah. Ìkankan nu yín ò ní listing nǹkan tí Dayọ̀ ṣe mọ́. A ní unique ìyáálé mi ti gbé AK-47. Tó bá jẹ́ pé mo lọ gbọ́ audio yẹn, tó bá jẹ́ pé mo lọ gbọ́, èwo nínú yín ló lè gbọ́ audio yẹn tí ò ní react? Ta ni nínú yín tó máa gbọ́ audio orú Dayọ̀ Amusa yẹn tí ò ní react? So ẹ jẹ́ ká continue audio yẹn, ẹ jẹ́ ká gbọ́ audio yẹn. Audio yẹn dẹ̀ wá dùn. Àwọn méjèèjì yá yìí dọ́là. Topic for the topic, yes. Ẹ jẹ́ máa rí comment yín, comment yín ṣe kókó. Ẹ má gbàgbé, a ṣì wà lórí show. Ìyábọ̀, ẹ wò lè escape ń tiẹ̀. Orí tiẹ̀ ti burú, orí tiẹ̀ ti gbà bọ̀dẹ̀ tọmọtọmọ ẹ. Ìyábọ̀, orí ẹ ti gbà bọ̀dẹ̀ tọmọtọmọ ẹ, tiẹ̀ ti bàjẹ́ tọmọtọmọ ẹ. So ibi tá a gbọ́ kíní yẹn délẹ̀ ẹ̀kan, ẹja play ẹ̀.
Lizzy Anjorin, mo wá sínú DM mi, mo wá fún ẹ ní voice message lórí kíní Esabod because I feel that is what you need. Ṣé you understand? And I never insulted you, neither did lóní mo lọ sórí kíní kan Esabod, mo lọ ń fi kíní kan, mo lọ ń rẹ́rìn lórí comment section Esabod nígbà tó bímọ títí. I don't understand how that is your business. Nǹkan tó pa mí lẹ́rìn tí mo.
Normal normal, ó mọ̀ pé orí ẹ ti dàrú, ó mọ̀ pé ó ti yá wèrè. Normal normal, ó mọ̀ pé tí ẹ ti bàjẹ́. Wọ́n ń ṣépè fọmọ òkókó, oníwọ̀ lọ rẹ́rìn níbẹ̀, oní kò sí ìtó kan ya ọmọ. Ṣé bẹ́ẹ̀ nu ẹ̀ ló wà yẹn? Àtijọ́ tó ti wá lọ rẹ́rìn níbi tán ti ń ṣépè fọmọ òkókó, ṣé wọn náà ti wá gbọ́mọ tiẹ̀ jó báyìí? Ṣó dẹ̀ ti dà fún ẹ? Tó bá wò gbèsè ayé tiẹ̀ gangan, wàá rí pé o ti dẹni yẹ̀yẹ́ láwùjọ, o ti dẹni ẹ̀sín. Ẹ̀rín tó lọ rín níbi tán ti ń ṣépè fọmọ òkókó, o rí bí ìṣẹ̀dá ọmọ òkókó yẹn bó ṣe sọ ẹ́ di ẹni ẹ̀rín àtẹni ẹ̀sín àtẹni ìbànújẹ́ láwùjọ. Ẹ̀yin lẹ ń sunkún pé Lizzy ń ṣépè fọmọ òkókó, àmọ́ Yorùbá ti gbàgbé pé ẹ̀yin lẹ kọ́kọ́ ń rẹ́rìn-ín, ẹ̀yin lẹ ń comment, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè fọmọ òkókó. Inú ẹni tó ń ṣépè fọmọ tí ò tí ì pé 10 days àtiwọ́ tó lọ rẹ́rìn níbẹ̀, ta ló rò pé ó máa rí ìbínú Ọlọ́run jù láàrin ẹ̀ méjèèjì? Dayọ̀, ṣó o gbàdúrà kan gbé ọmọ ẹ ṣépè kémi lọ rẹ́rìn níbẹ̀? Níbi tí Ọlọ́run bá títí ẹ jẹ́ dé, níbi tí Ọlọ́run fi ẹ́ ṣẹ̀sín dé, orí pé látijọ́ tó ti ṣorí burúkú ẹ, orí pé mo bo àṣírí ẹ. Àmọ́ ọmọ tó rẹ́rìn nígbà tí wọ́n ń ṣépè fún ara wọn láì ṣọmọ yẹn, orí ọmọ yẹn ò dáríjì ẹ. Òun sáré aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà. Wàá wá rí i pé Kábíyàn nílé rẹ̀, ẹ̀bùn ńlá ni. Adúrú nǹkan tó ṣe fún mi nígbà tí mo bímọ láìṣe láìrẹ̀, nígbà tó lọ get ọmọ tó ń gbé kiri lénìí, mi ò fi hún ẹ́, mo sì wá kí ẹ kú oríire. Àmọ́ ẹlẹ́dàá ọmọ tó lọ rẹ́rìn nígbà tó ń súre fún kí n má sọ nǹkan mi, ẹlẹ́dàá ọmọ yẹn kọ̀, kò dáríjì ẹ́. Bí mo ṣe bò ẹ́ láṣìírí títí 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 tí ìṣẹ̀dá ọmọ yẹn ò ready àti bò ẹ́ láṣìírí. Wàá rí pé o ṣẹ̀sín, wàá rí pé o ṣẹ̀sín. Èyí tó wá yà mí lẹ́nu ni pé ẹ̀yin lẹ wá ń sunkún lénìí pé Lizzy ń ṣépè fọmọ yín. Dayọ̀ Amusa, báwo láyé ṣe máa bẹ́ ẹ gbọ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ lọ get? Báwo lọmọ yẹn ṣe máa fíl nínú ìwé ìtàn pé nígbà tí wò ó rí ọmọ bí, ẹni tó wá fi ewu òbò bí ọmọ, wọ́n ń ṣépè fáwọn ọmọ ara wọn, ìwọ wá lọ ń rẹ́rìn níbẹ̀? Ọmọ tó ń gbé kiri lé ní, bóyá ló mọ̀, ó ti design ogun lẹ̀ fún torí ìyá tí wọ́n ṣépè fún ọmọ ara wọn láìṣe ọmọ ìyá yẹn tí wọ́n lọ rẹ́rìn níbẹ̀. Ìyẹn 20 ọdún ni, ìyẹn 20 ọdún ni. Ṣé bẹ́ẹ̀ lẹ máa ń pariwo Lizzy ń ṣépè fọmọ yín, àmọ́ ẹ̀ sọ fún anybody pé ilẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè fọmọ. Ojú abẹ, má play show mi. Ojú abẹ, má play show mi. Ojú abẹ, be sensitive enough, má play show mi. Ẹ̀yin ará TikTok, ẹ wọ́n ojú abẹ kó má play show mi. Ojú abẹ, tí bá bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ ìpè ńláńlá fún yín sìn, gbogbo yín ò lè dá mi mú bọ́sẹ̀gbẹ́ kan. Ojú abẹ, torí màá ṣe ìpè fún ẹ, màá lọ gbé fọ́tò bàbá ẹ wá sí ibi tí bàbá ẹ olórí burúkú ti ranjú sókè, màá lọ gbé wá. Stay away, stay away. Ṣebí mò ń sọ fún ẹ, ojú abẹ, wípé àdàbí tó bá jòtítọ́ ní Ìyábọ̀ Òjó gbé wá. Mo ní tó bá ti jẹ́ pé irọ́ Ìyábọ̀ Òjó gbé wá, ìwọ Kádíjàtù ọmọ bíbí inú Òsénì, tó bá jẹ́ pé irọ́ ló tẹ̀lé Ìyábọ̀ Òjó tẹjọ́ ṣàbùrú fáwọn èèyàn, mo ní òun ní dúró sórí ilẹ̀ kó tún gbé nǹkan rere ṣe mọ́tọmọtọmọ ẹ̀ tó máa fi jáde láyé. Ìwọ tó sọ pé, "Please, Aunty Lizzy, I don't want you to have anything, any conversation with Dayo," delete it before I block you. Dayo, ṣùgbọ́n nǹkan tó sọ, ó ní pé tó ń ṣépè fọmọ òkókó torí pé ó lọ rẹ́rìn níbẹ̀. Ó ní kí ló kan ìyá ọmọ? Pẹ̀lú bó ṣe wá ṣẹ̀sín yẹn tó, kó o lè bá mọ̀ pé téèyàn bá ṣẹ̀ mí, màá jáde, màá sọ tinú mi. Ìjọ tó send gbogbo message, ó yẹ kí n forward ẹ̀ sí blogger ni, ó yẹ kí n send àwọn audio ẹ̀ yìí sí blogger ni, but kò sẹ́dá kankan lẹ́yìn ọkọ mi. Ọkọ mi ló dẹ̀ instruct mi pé mi ò gbọ́dọ̀ gbọ́ audio yìí. Hello? Okay, I'm coming. Ẹ fún mi ní one minute. Ẹ jọ fún mi ní one minute.
Z. Z.
Ojú abẹ, má stream show mi. Tọ́rọ̀ bá kún ẹ̀ wá stream show mi. Take an exit.
Ṣé ń gbọ́ o, ẹ̀yin èèyàn? Ṣé ń gbọ́ o?
Tí mo fi rẹ́rìn, tí mo fi fi icon ẹ̀rín síbẹ̀ might not even have anything to do with you. I don't even remember the so-called post you're referring.
O ò lè remember, o ò ní láárí, but orí orúkọ Lizzy Anjorin, o dẹ̀ rí orúkọ Bàbá Ìjẹ̀ṣà. Mi ò expect kó rántí, o ò lè rántí. Ṣé wọ́n tó ò ní láárí ló fẹ́ rántí nǹkan? O ò lè rántí. Hello now. Hey, be going, be fast. Ayọ̀ owó. Okay. Ẹ jọ̀ọ́, má bínú. Okay. I've blocked her. Ẹ máa gbọ́.
Referring to, but let's just keep that aside. Ṣó ti yẹ?
Come keep that aside. Come keep that aside. Ó mọ̀ pé lára àwọn nǹkan tó ṣe ní láárí, tóbìnrin bá ti wà nílé ayé, tí o bá ti believe pé kò sẹ́ni tó lè mú ẹ, Ọlọ́run máa mú ẹ. Tó bá believe pé kò síwà tó ò lè wù, kò sí irú òṣì tí ò ní ta ẹ́. Inú mi dùn lọ́jọ́ tèmi wípé mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan láàrin gbogbo yín. Kò sí kankan nínú gbogbo yín tó lè ní wípé nǹkan báyìí ni Lizzy ṣe fún mi. Torí pé lánàá mi play audio ẹ̀, torí pé tí n bá ní kí n drag ẹ, kí ló ní tó fẹ́ jábọ́ lọ́wọ́ ẹ̀? Tí n bá ní mo fẹ́ drag ẹ, ó ò ní nǹkan kan lọ́wọ́ tó fẹ́ jábọ́. Tí n bá ní kí n máa pe orúkọ ẹ lójoojúmọ́, ó ò lè gbéra nínú ayé, ó ò lè make ẹ. Ẹni tó bá dẹ̀ ti ṣubú, wọ́n ní pé ká má lẹ òkúta mọ́ mọ́. So I have to let go. Orí pé mo endure fún ẹ gan. Orí pé mo endure fún ẹ gan. Irú iye èèyàn tí mo jẹ́, ó dẹ̀ wọ́n nínú private chat yẹn. Irú ẹ̀dá tó jẹ́ tó fi níláárí, ó hàn nínú private chat yẹn. Irú ìwà tí ìwà àwọn àtìyábọ̀ Òjó ń wù. Imagine tó bá jẹ́ pé mi ò kí ń ṣe speaker, Dayo Amusa, provocative audio tó send yìí, tí n bá dá ẹ lóhùn, wàá wá ra pt kan lè dáwó fún ẹ. Ọjọ́ mélòó lẹ fẹ́ bà yé àwọn èèyàn jẹ́ nítorí donation? Èèyàn mélòó lẹ fẹ́ ré jábọ́ nítorí pé ẹ̀yin ò gòkè inú ayé? Ìṣẹ̀dá mélòó lẹ fẹ́ dúnrún mọ́ nítorí tiyín ti bàjẹ́? Ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, o ò jẹ́ nǹkan kan nínú ayé. Tán bá ń ka àwọn tó ti ṣe fíìmù rí, fíìmù wo la mọ̀ mọ́ ẹ? Fún mi ní nǹkan ẹyọ kan ṣoṣo tí àwọn obìnrin ẹgbẹ́ ẹ ń rí ṣe láyé tó rí bá wọn ṣe. Dayọ̀, kó tó send audio yìí sí mi, ó yẹ kó gbé mirror kalẹ̀, kó bọ́ sí òwò, kó wúra ẹ̀ kó tó send audio yìí sí mi, despite the fact that you offended me. Ó yẹ kó gbé mirror kalẹ̀. Tó bá wò gbé sí ayé ẹ dáadáa, ó ò ṣe nǹkan kan láṣeyọrí rí.
Kò tí ì ṣẹlẹ̀ sí ẹ rí. Fún irú ìwọ láti send irú audio yìí, o lè má rí àánú Ọlọ́run gbà mọ́ títí ayé. It is not about Lizzy. Ìwọ ló ń fojú pé Lizzy, Lizzy, ìwọ ló ń fojú wò bẹ́ẹ̀. Ó lè má rí bẹ́ẹ̀ níwájú Ọlọ́run ọba. Tó bá wò ó dáadáa, kò sí kankan nínú yín tó wá fún mi tí ògo ra ẹbí. Kò tí ì sí mi tí ì rí kankan nínú yín tó wá tó rù ú là. Tán bá ní gbogbo èèyàn send, ó ti ṣẹ̀ mí, ó mọ̀ kó ṣẹ̀ mí. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ ṣe, ẹ̀ṣẹ̀ tí ò dáa ni. But if I can find a place in my heart to even say congratulations, ó ní mo fẹ́ gba àdírẹ́sì ẹ̀. Tí n bá gba àdírẹ́sì ẹ̀, ṣé ilé mi rent tó wà ni mo fẹ́ wá bá ẹ ni, àbí mo máa gbé ọkọ mi sẹ́gbẹ̀ẹ́, màá wá wá sọ́dọ̀ wọ tí o ò pay attention síra ẹ̀ débi kó máa rọ́kọ ní? Obìnrin kan ò ní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ kó rọ́kùnrin bá ló gbà. Obìnrin kan ò ní níwà tó ní lọ́wọ́ kọkùnrin kan ní lárí lábẹ́ ẹ̀. Commenting on Esabod's platform when she was cursing a child, and you have the audacity to come and attack a mother again, even after 4 or 5 years, even after 4, 5 years. There are sometimes even Ọlọ́run sọ fún wa pé òun kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Àwọn Dorcas, àwọn Sọjí, Ìyábọ̀, kí n tó fèsì wọn, gbogbo àgbáyé ló mọ̀ wípé mo sọ fún wọn lálàkọ́kọ́ pé mo dáríjì yín gbogbo ohun tẹ́ ti ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, mo dáríjì yín. Ẹlẹ́ẹ̀kẹta, mo dáríjì. Ẹlẹ́ẹ̀kẹrin, mo dáríjì. Ẹlẹ́ẹ̀karùn-ún, mo dáríjì. Ẹlẹ́ẹ̀kẹfà, mo ní any one of you, mo tọ́mọ òkókó bá wà, máa dá lóhùn. Ìwọ ló ṣẹ̀ mí níwájú Ọlọ́run, wá ń play victim níwájú ènìyàn. Dayọ̀, ní 5 years ago yẹn, Ìyábọ̀ Òjó ti promise yín pé ọ̀tá mi máa kú, àbí? Because Dayọ̀, ní 5 years ago yẹn, ìgbà yẹn náà lẹ gbé Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. How do you feel wípé nígbà tí Bàbá Ìjẹ̀ṣà jáde lọ́lọ́run wá structure ẹ̀sìn àgbáyé sí fún ẹ? Because n tó dá sílẹ̀ yìí, stigma ni fún ẹ for the rest of your life. Àwọn èèyàn sì ń pardon ẹ, wọ́n wò pé torí ò jẹ́ kankan nínú ayé. Wọ́n ò mọ̀ pé níbi àtàlábùrú ẹ̀dá báyìí ni wọ́n ò mọ̀. People are just getting to know. You don't understand? So tí n bá gbàdúrà, ṣé orí mi nílé onítíátà kankan rí? Orí mi nílé ẹni onítíátà rí? Látijọ́ tí mo ti wọ film industry, ó sọ pé ó ti mọ̀ mí over 2 decades, that means over 20 years. Ṣé o lè fún mi léèyàn kan tó jọ̀rẹ́ tímọ́tímọ́ Lizzy over 20 years ni? Èmi àti yín ò sí nínú sàwáwò NFA ní set yín. Gbogbo ìgbésí ayé yín, kẹ́ lọ party, kọ́ máa fi yín ṣẹ̀sìn. Èmi ní nǹkan tí mo fẹ́ tà. Nígbà tí mò ń tà nígbà yẹn, mo mọ̀ pé tó bá dijọ́ kan, mo máa là nídìí ẹ̀. So kí ló dé tó ṣe wá ń fún àwọn èèyàn ní 2025, nígbà tọ́lọ́run ti gbàgbé ẹ̀ sínú ayé, nígbà tọ́lọ́run ò rántí ẹ mọ́? Wáyé tó ṣe wá ń fún àwọn èèyàn ní picture bíi ká ní pé èèyàn gidi ó fẹ́ bá ìwọ parasite ṣọ̀rẹ́? Wàá rí pé gbogbo ọ̀nà ní má fi avoid gbogbo yín tó rẹ́ rude, ẹ̀ níwà, ẹ̀ níláárí. Mo dẹ̀ mọ̀ pé at the end of the day, ẹ̀ ní padà ṣoríire. So mi ìfẹ́ káyé kà mí mọ́ yín láti ilẹ̀ pẹ̀pẹ̀. Wàá rí pé ẹ̀rín ni máa rí, àbí mo bẹ́ẹ̀ jàrí? Ìwọ náà sọ nínú bẹ̀rẹ̀ fídíò yìí, ó ní Lizzy ò bá mi jàrí, èmi àti ẹ àjọ níjàrí. Ó sọ bẹ́ẹ̀, mo dúpẹ́ kó sọ bẹ́ẹ̀. Àjọ níjàrí, ó dẹ̀ lọ rẹ́rìn níbi tí wọ́n ti ń ṣépè fún àwọn ọmọ yín lọ́hùn láì ṣọmọ tèmi.
O dẹ̀ sọ wípé ìyá ọmọ yìí ò ṣe é rí.
Ó ló fẹ́ wá kí mi. Mo dẹ̀ sọ fún ẹ honourably that I do not want you to come and visit me.
Ló fẹ́ wá kí ẹ? Ta ni wọ́n tí mo fẹ́ wá kí ẹ? Ṣé inú ilé ara ẹ ni mo ti fẹ́ wá kí ẹ? Ṣé létò fòógùn ẹ kọ́? Èmi fẹ́ wá kí ẹ. Àwọn tó wá padà wá kí ẹ, at least ọdún kan tó kọjá tán ti kí ẹ rèé, kí ló ti wá dà nínú ayé? Àwọn tó wá kí ẹ, kí n wá kí wọ tó ò lọ́kọ, kí n wá kí wọ tó ò lóyún. Tí n bá wá kí ẹ, ṣé mo fẹ́ wá kí ẹ pé ẹ kú ewu ọmọ náà? Kí mo fẹ́ wá kí ẹ fún? Ṣé ìwọ tó ò breastfeed ọmọ, kí ni mo fẹ́ wá kí ẹ fún? So tí n bá sọ wípé à báwo ni kò mọ o, báwo ni gbá o, ìyẹn ti pọ̀ jù. Ó sì jẹ́ pé ẹ̀yin ẹgbẹ́ olórí burúkú, ẹ̀yin ẹgbẹ́ olóṣì, kò sí nǹkan téèyàn lè ṣe tó lè tẹ́ yín lọ́rùn. Kí ló dé? Bẹ́ẹ̀ bá lọ get àwọn ọmọ yín bí tẹ́ ẹ ti get ẹ̀, béèyàn bá ra dó sórí ọwọ́ rẹ̀, ẹ fi WhatsApp group máa stalk ẹni ẹ pé wọn kì í yín. Ẹ máa fi WhatsApp, ẹ máa ẹ àwọn náà ṣó dáa kó bímọ tàbá ń jà bí kákú kọ́ ẹ̀yin yìí ni wọ́n á tún kí yín, á tún dọ̀ràn níbi táyé yín bàjẹ́ dé. Ṣé o lè níṣẹ́ lọ́wọ́? Ṣé o lè wà nínú àwọn tó lọ ń kà yẹ kó? Mo ní allow me to say my own. At least this audio is over a year and I did not fall for their trap. I have tried. I have done well for the society. I have done well for you guys. Because if I had listened to this audio, tó bá jẹ́ pé mo react ni, ẹ ní mọ̀ páwọn náà wá gaslight ni, ẹ ní mọ̀. So a lot of people tẹ́ ti tẹ̀lé Ìyábọ̀ Òjó tí lọ sẹ́wọ̀n, some of them are innocent. So allow me to do my own back. Allow me, I'm begging you ni. If I did not reply Dayo, ẹ má gbàgbé pé ìwà orí burúkú tí Dayo wù yìí kò kí ń ṣe ní kò kí ń ṣàná ló ti ń ṣe. Our next victim could be you. Allow me to pour my, at least she sent all this to me and I did not share it with anybody. Anybody. You should all appreciate me for that single act pé Lizzy Anjorin, bí case ṣe pọ̀ tó, kò dẹ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kankan. Tí bá sọ fún Mọ́mí Adébíyìnpé, ìfá àwọn àti bínú. Tí bá sọ fún Zimama, tí bá sọ fún àwọn èèyàn mi, ọ̀rọ̀ yìí máa ti bọ́ síta. But mo fara gbà á gẹ́gẹ́ bí abiyamọ. You don't understand? Imagine what Dayo did just to set me up for donation. Òun mo ṣe sọ fún yín pé ìwọ tó bá fẹ́ rí ọmọ ẹ wò, ìwọ tó fẹ́ jẹun ọmọ, má tẹ̀lé Ìyábọ̀, má tẹ̀lé gbogbo àwọn tó ń follow Ìyábọ̀. Nígbà tẹ́yìn ń sáré àti là, eré àti gbé ọmọ làkejì ṣubú léré táwọn ń sá. Nígbà tí gbogbo èèyàn lọ ń ṣiṣẹ́, àwọn ò mọṣẹ́ ṣe, wọn ò lè sọ ₦1 di ₦2. Wọ́n ṣe máa já ẹni tó ń gbìyànjú àti jẹ́yàn, wọ́n ṣe máa jábọ́. At least if I did not say anything, and for the fact that I was not the one that released this audio. Even lánàá, gbogbo àwọn chat yẹn, ẹ rí i pé mo kàn sọ pé ẹ kíní kan kíní kan, mo ò lọ deep into it. Audio yẹn kẹ̀dẹ̀ ní mi play ẹ̀ because mo fẹ́ kí Dayọ̀ jẹ́wọ́ ara ẹ̀ fún yín. Ṣé Dayọ̀ wà nú àwọn tó máa ń gbé story àwọn onítíátà fún blogger? Yes or no? Audio tí Dayọ̀ tó send sí mi yìí, tó bá send ẹ̀ sí ọmọ tó tara ẹ̀ jáde, how would you feel? Tí wọ́n bá send ẹ̀ sí wọ gangan gan, ẹ fún mi léèyàn kan tó lè send irú audio yìí sí, àbí tó máa send irú chat yìí sí lẹ́yìn tó ti ṣẹ̀yà ọmọ yẹn, tẹ́ni yóò dẹ̀ sàn kọ̀kọ̀ fún one year. Lẹ́yìn one year yẹn, ọkàn Dayọ̀ ò balẹ̀. Dayọ̀ ṣẹ̀ṣẹ̀ wá ṣe party, Dayọ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń pe orúkọ mi.
Nígbà tí mo wá sọ pé olórí burúkú wo ló ń ṣòkú ọmọ, wọ́n wá ń pariwo, ẹ ṣe pé fún ẹ ṣe pé, because olórí burúkú ló pọ̀ nínú yín. Èwo nínú yín ló lè gba nǹkan tí Dayọ̀ send sí mi? Èwo nínú yín ló lè gbà? Èwo nínú yín ló lè gba kán máa ṣépè fún ọmọ òun? Fídíò tí Esabod ṣe, fídíò tẹ́sàbọ̀dù ṣe, tí n bá gbé fídíò yẹn wá, fídíò tí Dayọ̀ Amusa àti Ìyábọ̀ Òjó àti Ọwẹ́là Àpékẹ́, fídíò tí wọ́n lọ rẹ́rìn sí, tí n bá gbé fídíò yẹn wá, ẹ mọ reason tèmi náà ṣe ya dìgbòlugi sí wọn lọ́rùn. Tí n bá lọ gbé fídíò yẹn wá nílé ayé yín, ẹ ní sọ wípé Lizzy ń ṣépè mọ́. Ẹ rí i pé àti ìgbà tí ó ti lọ tó ti lọ get ọmọ ní Dayọ̀ ti ń fẹ́ wá fún mi, ló ṣáà ti fẹ́ wá attack mi, ló ti fẹ́ fi mí gba donation. But for those of you tẹ́ máa ń yẹn, ṣé gbogbo èèyàn ló máa reply? Ìwọ onísùúrù ni Lizzy ò rárá gbọ́dọ̀ sí. Èwo nínú yín ló lè sọrú eléyìí sí? That is why níbi tó ti ń judge ẹlòmíì, àádẹ́ gégùn fún ẹ, àgégùn fáwọn ọmọ ẹ, nítorí pé òun judge ẹlòmíì. She was even threatening you. That if I reacted, máa débẹ̀, ẹ jẹ́ máa gbọ́ lọ. Máa gbọ́ lọ.
Family, I don't want them to use the opportunity of the fact that you came to say hello to me. Come and fi gbé oríṣiríṣi ẹjọ́ lórí social media. I do not want that for myself and my family. I told you that point blank. Ṣòwárí, yeah, I sent you a prayer message lórí kíní Esabod because I feel that is what you need. Ṣé you understand? And I never insulted you, neither did I curse you. Now,
You sent a prayer lórí kíní Esabod. Ṣé o mọ̀ pé nínú ọdún yìí náà nìyẹn? Gbogbo eléyìí tó ń ṣe yìí, ó lé mi nídìí prayer. Dayọ̀ Amusa, ṣé màmá tó tara ẹ̀ jáde, ìyá ẹ̀, ṣé kò nídìí àdúrà yẹn jù mí lọ? Dayọ̀, ìyá tó tara ẹ̀ jáde, ṣé kò nídìí àdúrà? Torí kò sádúrà tó lè gbà lórí títí ẹ mọ́. Aṣọ ò bọ́mọ yẹ mọ́, mọ́ yẹ tí mi ò wọjà, kò lè dọ́gba fún ẹ mọ́ for life. Ìyá tó tara ẹ̀ jáde, ṣé o ò rò pé ó yẹ kán sokùn mọ́ mọ́mí ẹ lẹ́sẹ̀, kán ju orí mọ́mí ẹ sínú òkun? Ó dẹ̀ ní bó ṣe máa ṣe ìrìbọmi àtìràpadà yẹn fún ìyá ẹ̀. Hello? Hello, sir. Ah, mo ń bọ̀, sir.
Let this be the very last time in your entire life.
Short. Please call daddy right now. Call daddy right now. Hello? Quickly call daddy. Call daddy, please. Now, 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 now. The threat is to provoke you. Ẹ ṣe mọ̀ kán need the donation gbà yẹn. But at least mo ṣáà ti try. Àbí? Mo ṣáà ti try. Àbí? Mo ti try na, àbí? Ó threaten mi, ẹ jẹ́ n débẹ̀. Ẹ jẹ́ kí n débẹ̀. Mi ń ṣọmọ relé lọ gbèsè wa. Mi ò ní wá fún yín. Tẹ́ bá wá fún mi, màá sọ tèmi padà. Dayo, for you to have confirmed the fact that you posted something on Esabod's page, That is second time that I needed prayer. Màmá ẹ ó need prayer yẹn jù mí lọ. Ìyá tó bí ẹ, Dayọ̀ Amusa, ìyá ẹ ó need prayer yẹn ju èmi lọ. Ó dẹ̀ ní bọ́n ṣe máa ṣe prayer yẹn fún ìyá tó bí ẹ lọ́mọ. Wọ́n máa sokùn mọ́ yẹ ẹ lẹ́sẹ̀, wọ́n á sokùn mọ́ lọ́wọ́, wọ́n á wá gbé sínú ọkọ̀ ojú omi onígi, wọ́n á wá pẹ́dù ìyá ẹ lọ sáàrin agbami, wọ́n á wá jùúlẹ̀ sáàrin omi, wọ́n á wá fi okùn yẹn wọ síta lẹ́ẹ̀méje, torí kò sí àdúrà tó lè gbà lórí ìyá ẹ mọ́, ká má tí ì sọ lórí ìwọ. Ṣé ìwọ tàdúrà ẹ ò gbà ló fẹ́ gbàdúrà fún mi? Ẹ má wọrí, ẹ má gbọ́, máa dá word by word ni máa dá padà. Kí ló pa àwọn èèyàn lẹ́? Belinda Bright ó lóun gbàdúrà fún mi lọ́dọ̀ Esabod. Màmá ẹ ó ní ìdádúrà yẹn jù mí lọ, ìyá ẹ ní ìdádúrà yẹn jù mí lọ. Mi ní parọ́ fún ẹ o. Dayọ̀, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Àdúrà ò lè gbà mọ́, èpè kọ́, ó ti bọ́ lẹ́lẹ̀ fún ẹ, ó ti bọ́ aṣọ ò bọ́ mọ́yẹ ẹ mọ́, ọmọ yẹ ẹ ti ó ti wọ g-string pant wọnú ọjà, ìlẹ̀kẹ̀ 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 kíní ẹ ti já, kò lè kò lè ò lè kò gbàgbé ẹ. Ńgbà tó sọ pé ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́ o lọ ń gbàdúrà fẹ́ni tó níṣẹ́ lọ́wọ́ lórí Esabod lẹ́lẹ́kejì tún nìyẹn, kò ṣe first one tó kọ́kọ́ ṣe o. So ó máa ń lọ sọ́dọ̀ Esabod yẹn dáadáa, nǹkan tó ń sọ yẹn o, ó ń lọ síbẹ̀ dáadáa. Ńgbà tí wọ́n tó ò ní láárí tó ń sọ fún wa pé ẹni tó ní láárí, ẹni tó ò tó èékánná àwọn tó ń bá mi gbálẹ̀, ta ló rò pé ó ní ìdàdúrà nínú èmi àti ẹ? Ṣé ìwọ tàdúrà ò gbà ló fẹ́ gbàdúrà fẹ́yàn kan? At least téèyàn bá máa dáṣọ fún yàn, àkọ́kọ́ rí tọrùn ẹ̀. Kò dáa kí ló tẹ́ ń ṣe rádaràda báyìí? Ẹni tí ò wá fún ẹni tí ò ṣe kí ló gbé mi, kí ló gbójúlé? Èmi ò ń ṣàwọn regular person tẹjọ máa ń èmi wò ó, kí ló ẹ̀jẹ̀ máa gbẹ lára ẹ láì rí ẹ. Ẹ kí ni gbogbo fẹ́ ṣàdúrà fẹ́mi wọ́n tí ò dáa fún tó fẹ́ ṣàdúrà fẹ́ni tó ti dáa fún? Kí ló dé tẹ èèyàn mélòó lẹ ti jọ pawọ́pọ̀ tẹ ti jọ ṣèkà fún báyìí, Dayọ̀? Ẹni tí ò rí títí ẹrù ó dẹ̀ ń tró sọ́ọ̀bù láti jọjọ́, ń tró sọ́ọ̀bù, ń tró sọ́ọ̀bù, ó ló lọ sọ́dọ̀ Esabod, ó lọ ṣàdúrà fẹ́mi. Ṣé wọ́n tí ò dáa fún ló fẹ́ ṣàdúrà fẹ́mi? Ṣé irú ìwọ gbọ́dọ̀ ṣàdúrà fún yàn? Gbogbo àwọn ọkùnrin tó ti gba orí ẹ kọjá lánàá, gbígbàdúrà ẹ dà lórí wọn. Àwọn obìnrin tó ti jọ́rẹ̀ ẹ lánàá, gbígbàdúrà ẹ dà lórí wọn. Ó ṣe máa 40 ọkọ̀ wà níbi 41, 42 nísìn. Àdúrà ò gbà lórí gbogbo àdáwọ́lé ẹ rárá. Olóò lọ sọ́dọ̀ Esabod, olóò lọ ṣàdúrà fún mi, onítorí èmi nídìí àdúrà. Ṣé wọ́n táwọn ọmọ líle ti lò ló fẹ́ gbàdúrà fún yàn? Lẹ́tẹ̀ ń ṣe báyìí fẹ́ni tí ó ṣẹ̀yìn. Dayọ̀, kí ló mú ẹ? Kí ló kọlù ẹ? Kí ló rọ́lù ẹ? Òṣìwò ló kọlù ẹ? Àṣírí ẹ wo ló wà lọ́wọ́ àwọn èèyàn tẹ́rù ń bà ẹ́ tó rò pé ẹni tí ò ṣẹ̀ ló fẹ́ lọ fún? Mi ò rò pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí ilé ayé mi. Mi rò pé ó èmi àti èmi màmá ẹ̀ gan ò gbọ́dọ̀ dó sẹ́gbẹ́ mi, ìyá tó bí ò gbọ́dọ̀ dó sẹ́gbẹ́ mi. Kí ni impact ìyá tó bí ẹ, Dayọ̀ Amusa? Ìyá ẹ, kí ni impact ẹ ní society? Kò dáa, ẹ má máa jẹ́ ká ṣe báyìí. Kò dáa náà. Kí ló dé tẹ ṣe ń ṣe báyìí? This is unfair. This is not fair, guys. Let's be realistic, let's be sincere. This is pure evil. Ẹ dẹ̀ gang up léèyàn kan ṣoṣo lórí. Tán bá kí yín, ẹ ní à kò bá yín yayọ̀ mọ́, kò kí yín, kò ṣe kò. I knew they will use you.
For me to have come to congratulate you, tí o ṣe wọ ló bímọ, tó o dẹ̀ lọ rẹ́rìn níbi tẹ́tí jọ ń ṣépè fáwọn ọmọ ara yín, you should know that out of pé mo jẹ́ ẹni Ọlọ́run ni mo fi ṣe. Torí tó bá jẹ́ pé èmi ni mo lọ rẹ́rìn tó ti ń gègùn fọ́mọ ẹ̀, o ò ní kí mi mọ́. Mi ò ṣẹ́ rí náà. Ṣé o kí mi rí ni àbó bá mi yayọ̀ rí? Mo ṣe party, o kí mi rí? Kò dáná o. Gbogbo nǹkan tó ń ṣe ó ti èmi me, I don't like gbogbo orí burúkú tó ń ṣe. I don't like it. Gbogbo bó ṣe ń throw shop sí mi nígbà birthday mi pẹ̀lú látinú oyún, gbogbo kíní wà lọ́wọ́ mi náà, kí n wá gbé jáde. Mi ń gbé jáde ni, mi ń jà bẹ́ẹ̀ yẹn. N tó bá mú mi tí n bá báyàn jà, irú olórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, tí Ìyábọ̀ Òjó máa mọ sàárè ọmọ ọmọ ẹ̀, tí n bá bẹ̀ sí ní gbé nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe sílẹ̀, ẹ mọ̀ pa ó tó kó gbé pè. Òun mo ṣe máa ń sọ pé àdàbí. Ṣé o lè níláárí nínú ayé kó send irú audio yìí? O lè ní nǹkan kan gidi pàtó. Ó lè jẹ́wọ́ ló rìnrìn oṣù 9, ó lè jẹ́wọ́ ló gbóyún fóṣù 9, kó wá mú fóònù, kó type, kó o ṣe audio ìránṣẹ́. Tó bá yẹ pé wọ́n ló gbé oyún fúnra rẹ̀, oṣù kìíní tó lóyún ló ti máa mọ̀ pé ah, mo ṣe Lizzy. Oṣù kìíní tó lóyún, oṣù 9 yẹn, nígbà tó ń rọbí, wàá pa mo ṣe nìyí. Bí Bísí ṣe ya olórí burúkú tó, ǹjẹ́ ẹ rí kí Bísí rí nǹkan kan gbé jáde pé mo gbé fóun nípa ẹni onítíátà? Pause and ponder ló ya olórí burúkú ẹ̀dá jù láyé àti lọ́run. Ǹjẹ́ ẹ rí kó rí nǹkan kan gbé jáde? Èmi àtàwọn èèyàn káàkiri jọ kí ló kàn Ìyábọ̀ àti Ràkúnmí. Bí Ràkúnmí dẹ̀ ṣe wà yẹn, at a point I have to do the needful because regardless, ó ṣèkà fún mi, bọ̀ lójú ọmọ aráyé, ẹ rò pé mi ni mo ṣèkà. I have to do the needful and I've done the needful more than three, four, five, six times, despite the fact that I never offended these people. They truly did me bad. If I had offended them, ní sínípò tí mo wà lẹ́nu bọ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run mọ̀ pé ìkà ni wọ́n. Ọlọ́run mọ̀ bọ̀ lójú ẹ̀yin èèyàn, torí emotions yín àti nítorí pé ẹlòmíì ègún tó ti gé fún pé kó lọ́ọ́ máa forí gbógun, ẹlẹ́ń defend wọn. I have done the needful and you all saw it on my page. I have done the needful more than 10 times, but kò tẹ́ wọn lọ́rùn. They needed something. Nǹkan tọ́lọ́run ò lè fún wọn náà fẹ́. Ẹ̀mí mi, Ọlọ́run ò lè fún yín. A máa fi ẹ̀mí gbogbo ẹ̀yin aninilára mi, a máa fi ṣe ètùtù fún ọrọ̀ ajé tèmi, torí gbogbo ẹ̀yin aninilára mi lẹ máa gbakú tèmi kú, tí àwọn ọmọ yín máa gbakú àwọn ọmọ mi kú. If I can keep quiet for Dayo Amusa with this audio, you should know that I tried. Nígbà tọ́rọ̀ Ìdúmọ̀tà ṣẹlẹ̀, ṣe bẹ́ẹ̀ rí gbogbo nǹkan tí gbogbo wọn ṣe. Olórí burúkú Ìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùnmi Fẹ́túgà, tó máa mọ sàárè gbogbo ọmọ ẹ̀, tó máa mọ sàárè ọmọ ọmọ ẹ̀. Ẹ béèrè pé kí ni Ìyábọ̀ Òjó fẹ́? Is it a must I become friends with you? Mi ò lè ṣọ̀rẹ́ yín. Parasite ni. I can never be friends with you guys. Ẹ ní foresight, ẹ ní vision, ẹ ní strength tẹ́ lè fi ṣiṣẹ́, ẹ lọ́rọ̀ rẹ lẹ́nu, ẹ níwà rẹ, ẹ lè canvas èṣù débi pé ẹ máa rójú rere Ọlọ́run. Èèyàn kan dẹ̀ nìyàn ń bá rìn nìyàn ń ṣoríire, èèyàn kan nìyàn ń bá rìn nìyàn ń ṣorí burúkú. Ṣé ńgbà tí kankan nu yóò ní lárí, báwo mo ṣe máa stoop so low? Èmi tí mo mọ ibi tí mo ti ń bọ̀, tí mo dẹ̀ mọ ibi tí mo ń lọ.
Òun brag ń sìn pé ìwọ ń lọ sọ́dọ̀ Esabod, kí ló kan àwa? Àbí àti wọ àtẹ́sábọ̀dù lọ́jọ́ tèmi, ẹ̀yin dà?
Tó máa ever dárúkọ or refer ọmọ mi sí any video or post or whatever tó bá ṣe.
Mo bọ̀, kí ló sọ?
Or whatever. I told you that point blank. Ṣọwárí, yeah, I sent you a prayer message lórí kíní Esabod because I feel that is what you need. Ṣé you
Ìyá tó bí ẹ ló nídìí yẹn. Ṣé wọ́n tàdúrà ò gbà ló fẹ́ send mi ní?
Understand? And I never insulted you, neither did I curse you.
You never insulted me. Ẹ̀rín tó lọ rí níbi tẹ́sábọ̀dù tí ń ṣépè under kí nìyẹn wà? Mo ń béèrè ni, under kí nìyẹn wà? Ẹ̀rín tó lọ rín, kí ni mí ní ẹ̀rín tó lọ rín? O ṣáà orúkọ Ìjẹ̀ṣà ń bẹ̀, orúkọ Lizzy Anjorin bẹ̀. That alone, ó yẹ kó restrict ẹ, because even if your colleagues are sinking, ìwọ kọ́ ló yẹ kó o máa bomi pé ẹ gbà ẹ sink wọn. Olóò insult mi, kí ló lọ ṣe? Ó ní anything tó bá wù ẹ́ níwọ lè ṣe lọ́dọ̀ Esabod. Orí ẹ ti gbà bọ̀dẹ̀. Orí ẹ ti gbà bọ̀dẹ̀.
Now, let this be the very last time in your entire life tó máa ever dárúkọ or refer ọmọ mi sí.
O ò ní ṣe oríire, o ò ní jèrè, o ò ní jèèyàn. Dayọ̀ Amusa, ìwọ tó lọ rẹ́rìn níbi tán ti ń ṣépè fọmọ ọlọ́mọ, o ò ṣàìmọ̀ pépè ti jẹ́ titi ẹ, ìpè ti jẹ́ tọmọ ẹ. Ó bí ní o, ó rà á ní o, wọ́n fún ẹ ní o, èpè ti jẹ́ titi ẹ, ó ti jẹ́ tọmọ ẹ. O ò ní jẹ́ èèyàn. Ṣọmọ tó ń sọ ṣọmọ náà lórúkọ no, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ lélẹ̀. Ṣọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀, ṣọmọ yẹn lórúkọ? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní fídíò bí tí mo ti dárúkọ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ rán mi létí tí n bá dárúkọ ọmọ. Ẹ jọ̀ọ́. Orí ẹ ti gbàbọ̀dè náà. Abẹ́rẹ́ concept tán fẹ́ fi gba donation. Ẹ jọ̀ọ́, kí lorúkọ ọmọ? Ẹ̀yin èèyàn, kí lẹ sọ? Kí lẹ, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ rán, no, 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 I'm being serious. Ẹ rán mi létí ijọ́ tí mo dárúkọ ọmọ. No guys, no, let's be sincere. Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, mo lè ti gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí. No guys, ẹ jọ̀ọ́, ẹ rán mi létí bó mo ti dárúkọ. Ṣé mo morúkọ ọmọ Audacity? Ẹ no guys, ẹ serious now. Ṣá dárúkọ? Tí n bá dárúkọ ọmọ, ẹ sọ fún mi, because last time mi ìrántí pé mo dárúkọ, mi ì morúkọ ọmọ gan, mi ì mọ nǹkan kan. No guys, ẹ rán mi, tí mo dárúkọ ọmọ? Ó sọ̀rọ̀ tó yìí, jẹ́ máa gbọ́ lọ.
Any video or post or whatever tó bá ṣe. Ṣé mo pé mo pẹ́ kí n tó bí tèmi? Wèrè ọlọ́mọdé lèmi bèmi ṣe wà yìí.
Níbo ló ti bímọ? Wèrè ọlọ́mọ ní ẹ ló bẹ́ bọ́ síta lọ́jọ́ kejì, àbí wọ́n kọ́ ló gba patí lọ lọ́jọ́ kejì?
Ṣẹ́ni tí ò lóyún máa ń jẹ́ wèrè ọlọ́mọ ni. Wèrè ọlọ́mọ ni ẹ́. O dẹ̀ lọ rẹ́rìn ibi tán ti ń ṣépè fọmọ ọlọ́mọ. Ìdí tó ṣe níláárí nìyẹn. Ọdún kẹrin going to 5 years tó ti rẹ́rìn ibi tán ti ń ṣépè fọmọ ọlọ́mọ, wàá rí pé di èní o ò níláárí, o ò rí bá ti ṣe òrọ́ náà gbégbá. Esabod is bullying Yeye yesterday. You go there to laugh. Dayo, you are not ashamed of yourself. Must you go there if that you are looking for trouble? Ó lọ síbẹ̀ lánàá, ó lọ rẹ́rìn. Òun ló lẹ́rìn ẹ̀ tó ń rìn. They are looking for video to cut that you curse her child. 30th of January. 30th of January ló ṣe ọ́díò yìí. January ọdún yìí. 30th of January ló ṣe ọ́díò yìí. 30th of January ló ṣe ọ́díò yìí o. Ìwọ wèrè ọlọ́mọ, ṣé wọ́n tó gbóyún ló fẹ́ jẹ́ wèrè ọlọ́mọ? Allegedly o. So tó bá wá jẹ́ pé Lizzy ló lọ ń rẹ́rìn níbi tán ti ń ṣọdún èpè fọmọ tó lọ gẹ́ẹ̀tì, how would you feel?
I repeat, Lizzy Anjorin, èmi Dayo Amusa, mo send voice note, mo sọ fún ẹ. Let this be the last time tó máa ever ṣe any post tó dẹ̀ máa dá orúkọ àbí tó máa ní nǹkan kan tó máa mọ́rọ̀ ọmọ mi.
Orí kò ti ya wèrè. Ìwọ Dayọ̀ Amusa, ẹnájì tó fi ń ṣorí burúkú nínú ọ́díò yìí, ó yẹ kó o fi ẹnájì yẹn wá bàbá lọ fọmọ tó ẹnájì tó fi ń ṣorí burúkú nínú ọ́díò yìí, ó yẹ kó lọ fi tẹpá mọ́ṣẹ́ ni. Energy, it shows that you are pained. Ìjọ wo lẹ ṣe one year? Ṣebí last week lẹ ṣe one year, but June ló send the audio yìí, ẹ January ló send the audio yìí. They said she was on Esabod platform. Èèyàn kan ní na atomi bandit kill bullet lọ́rọ̀ owó nìyẹn. Ẹ January ló ṣe, January 2025 wí ni. Rẹ why did you o ò fẹ́ kán dárúkọ ọmọ ẹ̀, o dẹ̀ lọ ń kọ́mẹ́ǹtì síbi tán ti ń dárúkọ ọmọ ọlọ́mọ? Nǹkan tó o ṣe ṣoríire nìyẹn. December la wà yìí, sórí pé o padà ṣoríire from January to December. January ló ṣe ọ́díò yìí. Nǹkan tó o ṣe níláárí tó o ṣe ṣoríire nìyẹn. Nǹkan tí o ṣe dáa fún ẹ nìyẹn. Onílara ni ẹ, ìkà ni ẹ, ẹni òṣì ni ẹ. Nǹkan tí Ọlọ́run ò ṣe fi oríire rántí ìyá ẹ nìyẹn. Ó wá jẹ́ pé gbogbo ẹ̀yin tọ́lọ́run ti gbàgbé sínú ayé lẹ kóra yín jọ sí gúrùpù Ìyábọ̀ báyìí, àbí? Ká tiẹ̀ sọ pé o ní autism, ká sọ bẹ́ẹ̀ allegedly, because structure ẹ̀gbọ́n ò jọ tèèyàn gidi. Structure ẹ̀, tí wọ́n bá wo structure orí ẹ̀, kò jọ tèèyàn. Tí wọ́n bá wá, tí wọ́n bá bí ẹ̀yìn ọrùn wò ẹ́ débi èjìká, kò jọ tèèyàn àtọ̀. O ò rágbẹ̀dú ẹ bóyá rí ni. New audio call, it was me, ìbò èmi ò mọ̀, èmi ò They intentionally looking for your trouble. They think na only them. Ó ní nǹkan tó fẹ́ fi ṣe. The audio is almost a year. Nítorí pé mi ò fall fún audio yìí, torí pé mi ò fall fún ni wọ́n ṣe ṣe party. Gbogbo orin tó ń kọ ní party yẹn, she was very very much aware nítorí audio yìí. And you don't reply her since then. I notice one thing, that you steal from your glory.
Tí máa ní nǹkan tó ní í ṣe pẹ̀lú ọmọ mi nínú post tó bá ṣe. Liz, tó bá dán irú ẹ̀ ní àṣà, màá jáde fún ẹ, ṣùgbọ́n mi ní jáde fún ẹ lórí social media. Èmi ò kì í ṣe social media drama. You know me very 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 well.
Mo ti mọ̀ yá ẹ rí. Ibo ló ti fẹ́ jáde fún mi jàre? Já mi tán. Ibo ló ti fẹ́ jáde fún mi?
Èmi máa ń sọ ojú abẹ, máa ń sọ níkùn ni. Màá wá fún ẹ lọ́nà tó ò ní like.
Jáde tán. Ọ̀nà owó ní jàre? Ọ̀nà owó ló rò pé kò bá mi lára mu tó fẹ́ jáde?
Sọ̀rọ̀ mi yẹ? Ṣùgbọ́n máa jẹ́ ká dọ̀tá ara wa.
Kò yé mi. Kò yé mi làátán. Lizzy Adéyọ̀bá léjege, já mi tán jàre, rẹ́ mi tán, rẹ́ mi tán. The audio was 30th of January.
Ẹni tí mọ́tò bá gbá, òun kọ́ ló máa mú nọ́mbà o. Ṣó ti yẹ? Fi àpọ́nlé ẹ sórí àpọ́nlé ẹ, dúró láàyè ẹ.
Ọ̀nà wo ló fẹ́ gbà jáde jàre, Dayọ̀? Ọ̀nà wo ló mọ̀ láyé títí ẹ tó o rò pé o lè lọ gbà yọ sí ṣẹ̀dá tí ò ṣẹ́ tó o fẹ́ dùn mọ́ gba báárà? O ò gba ọ̀nà yẹn fúnra ẹ kó o níláárí. O ò gba ọ̀nà yẹn fún orí orí ibi tí irun orí ẹ ti bẹ̀rẹ̀ ni. Irun ẹ ti ó ti bọ́ sí quarter plot. Wọ́n lẹ́ni tó bá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́ wò. Wọ́n pẹran tó níwo ekò ló gbẹ́nu sókè. Ó kọjá àyè gan-an, Dayọ̀. Ìjàpẹ́ ẹ lóògùn ni òfin wòrán díẹ̀. Ìwọ lọ́nà àbáyọ kan láyé ẹ ló ṣe ń dásùn ló ń dájí. Ìyá ẹ lọ́nà àbáyọ kan láyé ẹ láyé gbàgbé ẹ sáyé. Tán bá ní wọ́n ń ka sẹ́ńsọ̀ lẹ́nìí, ó rò pé wọ́n máa kà ẹ́ mọ́ sẹ́ńsọ̀ Nàìjíríà. Mo ń béèrè pé tán. So you've never become an enemy. Ẹ gbà mí, wàá jáde fẹ́mi lọ́nà tí mi ò láìkì. Ìyá ẹ tó bí ẹ, ìyá ẹ ò ṣe jáde lọ́nà tó máa tẹ́wọ́ lọ́rùn. Àbí ṣé ìwọ ló yẹ kó o jáde fún ìyá ẹ? Torí kò yé mi, gbogbo ohun tó ń sọ ò yé mi. You don't understand? Ká tiẹ̀ sọ pé o ní autism allegedly o. Ó rò pé ọ̀rọ̀ tó ń tẹnu ẹ jáde ó tó kí ìyá ẹ̀ kán mú ìyá ẹ̀ lọ fọrí. Ó ṣe jẹ́ ẹ because of the one year they wanted to use me for donation. Ó ní ohun tí gbogbo wọn ń ṣe, ẹ má worry. So ó ò ṣe jáde tán fún mọ́mí ẹ̀. Kí ló dé tó jẹ́ pé ìyá oníyà ló fẹ́ jáde tán fún? Ṣé tó o bá lóògùn kan, o ò ṣe fògùn yẹn ṣe káyé tí ẹ̀ rántí ẹ bó o ṣe exist, bó o ṣe mí? Àbí tó bá yẹ kó o lágbára kan, kò yẹ kí gbogbo orun orí ẹ tú tírun òbò tírun òbò ẹ. Ẹja máa gbé lọ.
Abẹ́ gbà mí, ẹ jẹ́ máa gbọ́ lọ.
Wọn ara ẹ lé, mi ò ta bá ẹ, má ta bá mi. Gbogbo nǹkan yóò wù tó lè wù ẹ́, o lè sọ lórí social media. Ìwọ ló mọ bó ṣe ń ṣe nǹkan ẹ. I cannot crucify you for your actions. But
Why are you so particular about ohun tó ń ṣe lórí social media? Ìwọ ń taṣọ ni àbó ń raṣọ? Ìwọ ń talẹ̀ ní àbó ń talé? Iṣẹ́ kí ni ìwọ yọ̀ láàyò? The last time, ìjọ́ wo ló ti produce movie? O ṣáà kọrin arò kan gbà kan tó bẹ̀ sí ń ṣe bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Eléyìí lágbára o. Ọ̀nà tó máa gbà yọ sí mi, January kìlélẹ̀, January 30. Ọ̀nà wo ló fẹ́ gbà yọ? Ọ̀nà wo nìyá ẹni tí ò fi better life ẹ tó fẹ́ gbà yọ sí mi? Ojú òtí ẹ̀ ń gbà tó ń ṣe audio yìí, ẹni tó ń ṣe audio fún, o ò kọ́kọ́ wo ẹni yẹn kó o wo rẹ̀. Àṣà January tó ń ṣe audio yìí, o ò rí ibi tẹ́ni yẹn ti ń polówó estate ara ẹ̀. O wá wà nínú ilé mẹrẹ́ǹtì, nínú ilé páànù, o wá bọ́ sí áńgù inú ilé, o wá fi fùrọ̀ ha, o fi fùrọ̀ ha garawa, o wá ní Lizzy, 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 tí n bá ṣe fún ẹ, kí ló dé ń ṣe báyìí? Month wo la wà yìí? November. Ó ṣe one year ọmọ ẹ last week, àbí? Ṣebí wọn ló sọ pé ẹ̀yin warriors, tẹ bá wá fún wa, àwa máa wá fún yín, àbí ṣé wọ́n kọ́ ló sọ bẹ́ẹ̀? A kò gbọ́dọ̀ jẹ́wọ́, ìwọ kọ́ ló sọ. Ṣó rí ipò tó wà? Téèyàn bá ń wojú Olúwa fọ́mọ, ó sì ń wojú Olúwa fọ́mọ, ó sì ń wojú Olúwa fọ́mọ. Ó ti yẹ wàá rí pé eléyìí tó lóun gbé kiri, orí pé orin ọ̀tẹ̀ ló ń kọ níbẹ̀, torí wọ́n kọ́ ló gbé, allegedly ìwọ kọ́ ló gbé fóṣù 9. Tó bá yẹ pé wọ́n ló gbé fóṣù 9, o ò ní kọrin ọ̀tẹ̀ yẹn. Ó sì ń wojú Olúwa. Ẹni tó bá dẹ̀ wojú Olúwa kò kì í ṣẹ̀sìn tó ń ṣe, ẹ̀sìn ní tó ń ṣe, because ó mọ̀ pé ó wrong kó wà lè mi rent, kó máa ṣe show fẹ́ni tó ń gbé ní mansion. Òun dá sùn, òun ṣe ìyá wọn kódó, òun ṣe audio ránṣẹ́ sẹ́ni tó ń yílu ẹkùn. A ní tán bá ń ka sẹ́ńsọ̀ Nàìjíríà, wọn lè ka ẹ́. Ìwọ ò sí ó mọ ó sínú kíní mọ́. Last time o ló ti check Google. Last time o, ìwọ lọ check Google, kọ Lizzy Anjorin latest achievement, kó wá kọ Dayo Amusa latest achievement, wàá rí pé orí ò pé rárá. Òun send threat message sáwọn èèyàn lẹ́yìn tó ṣẹ̀ wọ́n tán.
I am giving you, this is the very first time and the last time I'm going to say this. Tó bá ń ṣe gbogbo fídíò àbó bá ń tẹ gbogbo post ẹ, tó bá refer sí ọmọ mi in any form.
Èwo nú àwọn ọmọ ẹ? Èwo ló fòbó ara ẹ bí? Èwo nú àwọn ọmọ ẹ tó fòbó ara ẹ bí? Èwo ló fòbó ẹ bí? Sọ fún wa, a fẹ́ mọ̀. Èwo nú àwọn ọmọ ẹ tó fòbó ẹ bí? Èwo nú wọn? Júwe wọn, àwọn ò mọ kankan.
Èwo nínú àwọn ọmọ ẹ jáde síta jáwọ́ ètò òbí? So ìwọ tó lọ síbi tí wọ́n ti ń ṣépè fọmọ ọlọ́mọ tó lọ rẹ́rìn,